Mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Orúkọ mi ò yí padà, Bísọ́lá yín náà ni ọmọ Agbájé. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa rí Láàfin Ọba mú wá sí ojú ìwòran gbogbo ẹ̀yin tẹ́ ń wò Láàfin Ọba lètò, ètò ní Láàfin Ọba. Ìjẹ́lu wo ni mò ń mú wa lọ lónìí? Wọ́n ń pe ìlú yẹn ní Ìhúnbọ. Ìhúnbọ wà ní ọ̀dà Ìpókíà Local Government ní Ogun State. Ààfin ọba wo ni mò ń mú wa lọ ní ìlú Ìhúnbọ? Ààfin Ọba Joseph Ọlámídé Adéṣíyàn Inákọ̀kọ̀ the third, níbi tí bàbá ti ń ṣe ọdún 5 lórí àpèrè àwọn bàbá wọn. Ẹ tẹ̀lé mi ká lọ sílùú Ìhúnbọ kí ẹ wá lọ wo nǹkan tó ṣẹlẹ̀.
Èmi ni Ọba Joseph Ọlámídé Adésínà, Iná Kankan kẹta, Agbólúajé, Oníhùnbọ of Ìhúnbọ Kingdom.
Kábíyèsí o.
Ẹ ṣeun báńkì o.
Bàbá kẹpẹ́ o.
Ẹ ṣeun.
Kí ẹ̀sìn ọba kó jẹ kó pẹ́.
Ẹ ṣeun.
Kí ìrùkẹ̀rẹ̀ kó jẹ kó di abẹ́rẹ́.
Ẹ ṣeun.
Orúkọ àwa tí àwa bá yín lálejò là ń pè ní Bemprom Nigeria Limited. But lọ́ndà Bemprom sir, ètò ta ní ó pọ̀. Èyí tó gbé wa wá bá yín gangan là ń pè ní Láàfin Ọba.
Láàfin Ọba, ẹ máa bá wa ká lọ.
Ìbéèrè wa ó lọ báyìí. Lákọ̀ọ́kọ́, ǹjẹ́ ẹ lè sọ bí ìlú Ìhúnbọ bó ṣe ṣẹ̀ fún wa àti àwọn tí wọ́n ṣẹ̀ ẹ́ àti ibi tí wọ́n ti ṣẹ̀ wá? Kábíyèsí o.
Ẹ ṣé. Ìlú Ìhúnbọ yìí ó ṣẹ̀ wá láti Ọ̀yọ́ ilé. Ọ̀yọ́ ni àwọn baba ńlá wa ti wá tẹ̀dó sílùú yìí bíi 900 years ago. Èmi ní nọ́mbà 25 nílùú yìí, láti orí àkọ́kọ́ títí nọ́mbà 25 lẹ́nu. Mo jẹ́ ọba àbílẹ̀ tá a máa ń jẹ́ gẹ́gẹ́ ọba àbílẹ̀ ní November 19, 2016 lábẹ́ àkóso ìjọba Senator Ìbíkúnlé Amósùn. Governor fún mi náà pàṣẹ ní March 18, 2017. Láti ìgbà yẹn so tí mo fi ń ṣe ọdún 5 lórí àlééfà báyìí.
Ẹ ṣé kábíyèsí. Ǹjẹ́ látìgbà tí àwọn bàbá yín ti ṣẹ̀ sílùú yìí, ǹjẹ́ ó ní ọdún kan tí wọ́n ń ṣe tí wọ́n fi ń dá inú ara wọn dùn gẹ́gẹ́ bí àṣà?
Ó wà, ó pọ̀ rẹpẹtẹ.
Ǹjẹ́ ẹ lè fún wa ní bíi méjì àbí mẹ́ta ńbẹ̀ àti ìgbà tí ẹ máa ń ṣe?
A máa ń ṣe ọdún egúngún.
A ṣì wà ní ìlú Ìhúbọ níbi tí a ti ń ṣe ọdún eégún. Ṣé rí bí eégún ṣe ń pa idán tí àwọn atọ́kùn wọn dẹ̀ ń tẹ̀lé wọn. Ṣé rí bí àwọn eégún yẹn ṣe ń jó sọ́tùn, tí wọ́n ń jó sósì, tínú àwọn atọ́kùn náà ń dùn, tínú àwọn aráàlú yẹn ń dùn. Èmi gan àtìgbà tí mo ti wà nínú ìlú yẹn látàárọ̀, gbogbo oríṣiríṣi nǹkan ni mo ti rí tínú tèmi gan ti ń dùn lórí Àtidé TV. Ah, nǹkan ta ní fún yín pọ̀ o, torí ìlú ta wà yìí nǹkan rẹpẹtẹ ni a fẹ́ rí níbẹ̀ tó dẹ̀ máa kọ́ gbogbo yín lọ́gbọ́n àti àwọn ìṣẹ̀ṣe èyí tẹ́lòmíì ò tí ì rí rí tó máa rí tínú ẹ̀ máa dùn. Torí èmi gan tí mo wà ńbẹ̀ yìí, ah, ojú mi ti rí, etí mi ti kún, oríṣiríṣi nǹkan ni mo ti rí tínú tèmi gan ń dùn.
Nílùú Ìgàn, ṣe bọ́n tún ṣe ń fi ejò dára, tínú àwọn èèyàn ń dùn, tí kò dẹ̀ ṣe ẹnikẹ́ni ní jàǹbá.
A máa ń ṣe ọdún Orò, a máa ń ṣe ọdún Christianity náà àti ọdún Iléyá.
Nǹkan àyàfi mọ́ Ọlọ́run. Ìyẹn ń jásí pé ẹ̀mí kan nínú ayé, lọ́kùnrin ni lóbìnrin ni, gbogbo ohun tó wù kó lè jẹ́ láyé, ẹ̀mí kan ò ní bọ́ tọ́lọ́ ọba bá mọ̀ sí á nítorí ohun tó ṣe ṣẹlẹ̀ tó fi bọ́, á sì nítorí tọ́lọ́ ṣe ní kó bọ́. Nítorí bẹ́ẹ̀, kò sí kankan ju pé ààbẹ̀ ti fi sùúrù mẹ́tì gbogbo tí ń jẹ́ irúgbìn, kókóró irúgbìn kan kò lè bọ́ sílẹ̀ láyà ní pé àwọn Ọlọ́run bá ní kó bọ́. Fi sùúrù mẹ́tì nínú òkùnkùn, nínú òkùnkùn bẹ̀rẹ̀ àárín àti nínú ilẹ̀ ẹlẹ̀. Mùsùlùmí tí ń ṣe ọjọ́ 25 oṣù ẹ̀jẹ̀ ìjọ sóní, Ọlọ́run ṣe tá a fẹ́ fún wa. Àwa ní ìjẹ́ ìjọ lónìí náà, àwa náà tún ní Ọlọ́run.
Àwa ń kí kábíyèsí wa Yẹ́sùfù Ọlámídé Adéṣiyàn.
Allahu Akbar.
Èyí tí ó yà mí lẹ́nu jù ní wípé bí gbogbo àwọn mùsùlùmí máa lọ́sàn yìí ṣe ń Yusuf tó jẹ́ ọba wa, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe tó dẹ̀ ń bá mu. Ìtàn ńlá ṣẹlẹ̀ nínú wọn lónìí. Ìtàn ńlá ṣẹlẹ̀ nínú wọn lónìí. Nínú rògbòdìyàn òun làálàá ni ọba Joseph Yesufu Ọlámídé Adéjọ jọba sí nílùú yìí. Mò ń fi lélẹ̀ lọ́sàn-án yìí wípé a ò rí ẹnìkan tí ó kú nínú gbogbo rògbòdìyàn náà láti gbà tó ti bẹ̀rẹ̀. Ẹnìkan tó kú, kò sẹ́nìkan tó kú. Àwa fi àsìkò yìí gbàdúrà fún ọba wa pé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba wọn kò jòkó pẹ́.
Ẹ bá mi gbólúwa tóbi. Ẹ bá mi gbólúwa tóbi. Ṣé kò yà lẹ́nu báwo ni mo ṣe mọ bí ẹ̀yin mùsùlùmí ṣe ń sálámù? Ọ̀rẹ́ lèmi àti sífì máa mú yín láti bẹ̀rẹ̀ ọjọ́. Àdúgbò Ọlọ́run pé ẹ̀yin àgbàlagbà náà sọ̀rọ̀ pé ìgbà ọmọdé kò lè ṣe kí ni kò lè ṣe lè fún ìgbà ọdún. Lẹ́yìn yìí, ìgbà tí mo tún dé lásẹ̀, àárín àwọn Muslim mo gbé. Gbogbo bí wọ́n ṣe kí wákàtí 5 kò sí èyí tí mò ń pa ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé onígbàgbọ́ ni mí. Kẹ́ ẹ tó sọ orúkọ, èmi náà mọ̀ pé bí Kìrìsìtẹ́nì ṣe sọ Joseph ni Muslim náà mọ̀ pé Yusuf lórúkọ rẹ̀. Ẹ bá mi gbé Olúwa tóbi.
Allahu Akbar.
Mo dúpẹ́ lọ́wọ́ Chief Imam Alhaji Tẹ̀símì Yàyà, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
Ìṣọ̀pọ̀ yẹn àjọ gbọ́dọ̀ ní ìbẹ̀ láì mọ̀ ọdún rí dáadáa ni kò sẹ́ni tí ò mọ̀ mí lù. Ọlọ́run tí ó ń sọ èèyàn di nǹkan tí ò rò tẹ́lẹ̀ láti dà, Olúwa bá mi ṣe olúfẹ́ nìkan wá lọ́sàn-án. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìgbìmọ̀ májèlébàjẹ́ mọ́sálásí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pè ní.
Ẹ ti wí kan má jò bàjẹ́ náà.
Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n yín, á túbọ̀ máa fòye kún òye yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin obìnrin alásàlátù, ṣé mo mọ̀ sọ?
Ẹ ti wí.
Olúwa máa bá mi bá ń ṣe ẹ ní ṣe tì. Àsàlátù náà tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run ìyá ń ṣe débi òye. Báyìí ò ṣe sùn lórí pé kó lè da, èmi náà sùn lórí pé kó lè da, nítorí pé àjọ fẹ́ ṣe igi kan kò lè ṣe kí ni kò lè dá kó ṣe, kò sí nǹkan tí ẹnìkan lè dá ṣe bí kò ṣe pé kájọ fọwọ́sowọ́pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń dárun mójú tẹ̀ ń ṣe, Ọlọ́run tí ń fúnyàn lérè á bá mi fún yín ní èrè ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá tí kì í bínú, ìyẹn ni bàbá Délé, nítorí pé àwọn bàbá mi ni wọ́n jẹ́, àwọn ni wọ́n tọ́ mi, mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára wọn. Olúwa bá mi wà pẹ̀lú yín.
Àmín.
Nínú àwọn àṣà àti ìṣe wa, a ní àwọn òòṣà tó pọ̀ tá a máa ń ṣọdún fún. Lára ẹ̀ náà ni Aráagbó tó ní àwọn igbá tó wà nílẹ̀ yìí. A ní Ọbàtálá tá ń pè ní Ṣàndùnmí. A ní Ògúnlùú. A ní Ojú Olúwa.
Orúkọ tèmi ní Chief Abọrẹ̀ of Oyinbo Kingdom, Akínọlá Samuel Ọ̀kánláwọn.
Ẹ jọ̀ọ́ bàbá, kí là ń ṣe níbi tí a wà yìí gangan?
A wà lójú agbada, àwa bọ agbada. Ojú agbada yìí, a máa ń bọ tá a bá ti fẹ́ ṣe nǹkan nílùú.
Ojú agbada ni òòṣà yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni òòṣà yìí gangan máa ń ṣe fún ìlú?
Òòṣà yìí gangan ni wọ́n ń pè ní Ìhùnbọ̀.
Ń bọ.
Ìhùnbọ̀ gangan ló wà níbí báyìí. Ojú agbada jẹ́ òòṣà pàtàkì kan tó wà nínú ìlú yìí tó ṣe wípé ó ní agbára gbòógì. Tílùú bá ń dùn, a gbọ́dọ̀ máa bọ́. Tílùú bá tún wá rí bó ṣe fẹ́ rí, a máa wá sí díẹ̀ láti wá bọ́.
Ṣé ó ní àwọn nǹkan tẹ́ fi ń bọ tó yàtọ̀ ni?
Nǹkan tá a fi ń bọ òòṣà yìí, lákọ̀ọ́kọ́ a kọ́kọ́ máa ní omi. A máa ní ọtí, a dẹ̀ máa ní epo. Ẹyẹ ẹtù a máa fi tù. Àwòkọ́ ẹdìyẹ kan, abo kan, iṣu, ẹ̀wà, orógbó obì. So tá a bá bọ́ bẹ́ẹ̀ tán, tó bá tún wá dàsìkò kan, tásìkò nǹkan kó bá dé, àwọn tó bá ń lọ tó bá ń bọ̀ láti oko, tí èrè bá ti ń jáde, wọ́n máa mú sójú ẹ̀. Ẹlòmíì tó bá bọ̀ lọ sọ́jà, ọjà tí mo lọ lé nìyí o, kọ́lọ́run jẹ́ kí n ta o, wọ́n á fi sí ojú ẹ̀.
Tí mi bá ṣe mistake, ẹ̀ ń try láti sọ pé ó tún jẹ́ òòṣà ajé.
Bẹ́ẹ̀ni.
Fún àwọn ọmọ tó ń gbé ìlú yìí àbí fún àwọn ọmọ ìlú yìí tó bá wà níbikíbi, àwọn ọmọ ìlú yìí tí ò gbélé, báwo làwọn ṣe ń benefit lára òrìṣà yìí?
Tá a bá ti dédé òòṣà yẹn, tá a bá ti ń bọ̀, a ṣàdúrà fáwọn tó wà nílé, a ṣàdúrà fáwọn tó wà lóde. Wọn kì í jí ọmọ gbé níbí báyìí torí òòṣà yìí tí àwọn bàbá ti máa ń bọ̀. Èèyàn kì í sọnù nílùú yìí. Tí wọ́n bá jí gbé, tí wọ́n bá tọ́jú ẹ̀, tó bá péjọ 2 kan, á máa rí. Tó bá gbé tábà mọ̀, tó bá kù díẹ̀ kó kúrò nílùú yìí, àwọn kan máa rí. Ó lè jẹ́ ọmọ kékeré ló máa rí.
Ẹ má bínú, ṣé òòṣà yẹn ló máa lọ gbé ọmọ yẹn wá ní àbí báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Wọn ń gbàbọ̀dé nílùú yìí. Nǹkan aburú kì í wọ̀ ìlú yìí. So tá a bá tún tẹ̀síwájú lọ, ìyẹn á tún máa gbọ́ mọ́ lórí àwọn òòṣà tó kù.
mọ̀
Láàfin ọba, ẹ máa bá wa ká lọ. Lórí Àtidé TV, ẹ máa bá.